Tó ìwọ tó ń gbọ́ mi ní àárọ̀ yìí, o ti gbọ́ ọ̀rọ̀ yìí ní àná. Olúwa ní kí tún ìtẹ̀síwájú ọ̀rọ̀ yìí ló fẹ́ gbọ́ yìí. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí yóò dára fún ọ. Ojú tó bá ti ń wò mí, ojú náà ò ní fọmọ ẹ lójú. Lórúkọ Jésù, ayọ̀ rẹ ò ní bàjẹ́. Ìlú Èkó yóò ní dàrú, orílẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí yóò dára fún gbogbo tẹ̀ ń wò mí. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ìyanu yóò ṣẹlẹ̀, ìyanu yóò ṣẹlẹ̀. Ojú òní tiẹ̀ o. Gbogbo ẹ̀ tẹ́ ń gbàwẹ̀ ẹ kú òǹgbẹ, lórúkọ Jésù, ayọ̀ yóò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́ báyìí, testimony yóò farahàn, ìyanu yóò ṣẹlẹ̀ o. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń bá mi sọ ni pé ọwọ́ Olúwa yóò wọ villa lọ. Ìyẹn ni pé nínú ọ̀bùnjẹ́, Ọlọ́run yóò la ibẹ̀ kọjá lọ. Ọlọ́run yóò ká ìjì jáde, yóò gbá ìjì ohun tí ò jọra wọn, Ọlọ́run yóò gbá jáde. Ọwọ́ Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára, yóò ṣe àtúnṣe nínú àwọn àkókò tí àti àwẹ̀ láti April wọ July. Ìṣẹ̀lẹ̀ àbàmìyanu máa ṣẹlẹ̀. Ọlọ́run yóò milẹ̀ débi pé ẹ̀rù yóò bá àwọn ènìyàn. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa sọ fún mi ní pé kí ká kọ sílẹ̀ ní sáà tí àkókò yìí, Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára. Kò sì sí alágbára kan tó ní agbára lórí ẹ̀mí rẹ̀. Kò sí alágbára kan tó lágbára lórí ẹ̀mí rẹ̀, torí pé Ọlọ́run yóò milẹ̀ gidigidi. Ìjì ńlá yóò jà. Ìjì ńlá yìí, nígbà tó orílẹ̀-èdè kan bá kọ̀ sí ohùn Ọlọ́run káàkiri ayé, Olúwa lóhùn ó rọ̀, òun yóò rọ̀ òòrùn. Òòrùn ńlá yóò rọ̀ débi pé ẹ̀rù á bà àwọn ènìyàn. Òjò ńlá yóò ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni sọ́mọ̀ gẹ́gẹ́ yóò sọ̀kalẹ̀. Àwọn èrè ńlá yóò fọhùn, òjò ńlá yóò milẹ̀ gidigan, omi yóò mú ìjì wá. Ṣùgbọ́n tí orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá ti gbóhùn Olúwa, tó bá tẹ̀lé àṣẹ òun Ọlọ́run, tí wọn ò tẹ́ símọ̀ àwọn scientists, ṣùgbọ́n tí wọ́n fi ti Olúwa ṣe ọgbọ́n, tí wọ́n sì gbẹ́kẹ̀lé òun Ọlọ́run ọ̀gá ògo, Olúwa lóun á sọ ìjì yẹn di ìtàn. Bẹ́ẹ̀ sì ni pẹ̀lú a kì yóò gbọ́ ikú àwọn àyànfẹ́ mọ́. Iye àwọn àyànfẹ́, àwọn tó lọ́run ń wò fún ògo ìgbà ìkẹyìn, wọn kì yóò sọnù lójijì. Olúwa wá sọ wípé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí ní sáà tí àkókò yìí kó so èso tó yẹ fún ìrònúpìwàdà, èso tó yẹ fún ìrònúpìwàdà àti àtúnṣe, nítorí ẹnìkan, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ. Olúwa sọ wípé àwọn ohun ìkọ̀kọ̀ tó lè mú kí orílẹ̀-èdè kó sunkún, òun Olúwa yóò túká, òun yóò da èdè yẹn rú. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká pariwo. Gbogbo ẹ̀yin aláṣẹ ìjọ, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, ẹ pariwo, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa lòun fẹ́ gbọ́ ohùn yín ní sáà tí àkókò yẹn. Ògo Nàìjíríà ò gbọdọ̀ wọlẹ̀. Mo gba àdúrà fún ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀ ní sọnù, ògo ayé yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò, ọwọ́ Ọlọ́run kó wọnú ayé yín lọ, ògo yín kò ní sọnù. Gbogbo ẹ̀yin gómìnà, gbogbo ẹ̀yin ìlú tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ọwọ́ Ọlọ́run kó wọbẹ̀ lọ. Lórúkọ Bàbá, a ò ní gbọ́ ikú àwọn àyànfẹ́ mọ́. Gbọ́ mi, mo pàṣẹ lórúkọ Jésù, ẹ̀yin NCDC yóò dára fún yín, ẹ̀yin task force yóò dára fún yín, gbogbo ẹ̀yin dókítà tẹ́ ń gbẹ ẹ̀mí là, àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ikú àwọn àyànfẹ́ ń ka yín lára, lórúkọ Bàbá bàtẹ́, ayọ̀ yóò ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kún fún ìbẹ̀rù, torí pé Ọlọ́run retí ìbẹ̀rù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹbọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó jáde kò nítumọ̀ sí Ọlọ́run. Ẹ̀yin kan lámẹ́ta yẹn, ohun ti jáde sí tẹ́lẹ̀. Olúwa ní kí n sọ fún yín pé ẹ má ṣe tẹ́ sí ìmọ̀ ẹnikẹ́ni. Ẹ kún fún òtítọ́ àti ìbẹ̀rù. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Olúwa kò nílò rẹ̀ ríra ọ̀rọ̀ ẹ̀kọ́. Ohun tó nílò ni pé ẹ sọ òtítọ́ jáde nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ orílẹ̀-èdè. Ọlọ́run ṣetán láti ṣiṣẹ́ ìyanu. Olúwa lòun á dá ìjì dúró láti ìlú Èkó, ìlú Ògùn State, ìlú Àbújá. Olóhùn á tẹ ìjì yẹn mọ́lẹ̀. Ìjì yẹn ò ní gbéra sókè mọ́. Ṣùgbọ́n ohun tá a nílò kó fi lè gbé ìjì yẹn mì, òun náà ni pé kí gbogbo àwa tá a wà ní ipò alágbára, ipò aláṣẹ, ìyàwó tá a jẹ́ jíò, gbogbo ẹ tẹ́ wà ní ipò olórí kan tàbí ìkejì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí gbogbo wa ká sun èso tó yẹ fún ìrònúpìwàdà, ká wá gbé ìgbésẹ̀ àtúnṣe, ká pariwo sí Ọlọ́run. Olúwa ṣe tí àti gbọ́. Èmi ò pé o, mi ò pé kí, ṣùgbọ́n Jésù nìkan ló lótìtọ́. Jésù nìkan lẹni tó pé. Òun ni àjíǹde àti ìyè. Òun ni ẹni tó ní májẹ̀mú lọ́wọ́. Èmi kọ́ ló ní májẹ̀mú, ṣùgbọ́n Jésù lágbára wà lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́ mi, Olúwa ní kí n sun èyí jáde fún orílẹ̀-èdè, kí orílẹ̀-èdè mọ̀ lákòókò yìí pé òun retí àtúnṣe. Gbogbo orílẹ̀-èdè tó bá ti kọ̀ láti wá ìbẹ̀rù, Àti láti so èso tó yẹ fún ìrònúpìwàdà àti láti so èso láti wọ Ọlọ́run. Olúwa ní ìdájọ́ ńlá kan yóò la gbogbo orílẹ̀-èdè yẹn kọjá. Òun á mílẹ̀ ẹ̀rù á bà àwọn ènìyàn. Olúwa rán mi sí United Nations láti gbé àwọn ìgbésẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ kí ogun àgbáyé má bàa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti sọ ọ̀rọ̀ yẹn, ó wà lórí wẹ́bsáìtì mi. Mo dẹ̀ ti sọ mẹ́sẹ̀gì yẹn fún wọn, ó ti wà ní United Nations ti receive ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká mọ̀ dájú ni pé ká gbé ìgbésẹ̀ tó yẹ kí àwọn ìjì yẹn má bàa ṣẹlẹ̀. Àwa náà gbọ́dọ̀ gbàdúrà, Nàìjíríà gbọ́dọ̀ gbàdúrà kí Nàìjíríà má ṣe tẹ́ sí ìmọ̀ra. Ẹ jẹ́ ká fi ohun Olúwa ṣiṣẹ́. Ọlọ́run ṣe tẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, yòókù Nàìjíríà ò lè ní wọlé. Àdó Ọlọ́run ti rán mi sí United Nations kí wọ́n pe Germany, kán pe America, kán pe gbogbo àwọn ìlú Germany, America, Iran àti China àti UK fún àti France, àpéjọrò mítìnì ní kíákíá kí àbàmì ìjì àti ìṣẹ̀lẹ̀ tó lè dorí àwọn ìlú kodò kó má bàa ṣẹlẹ̀. Olúwa ní láti àwọn sáà àkókò a máa gbọ́ ikú aláṣẹ kan lórílẹ̀‐èdè tó máa milẹ̀ gan. Ọlọ́run ní ta bá kún fún ìbẹ̀rù, ìṣẹ̀lẹ̀ àbàmì oníṣẹ́ Nàìjíríà, ṣùgbọ́n tá bá kún fún ìmọ̀ títí wa, kò sóhun tó wọ́n Ọlọ́run lè ṣe bí kò ṣe ká pariwo sóhun Ọlọ́run kó wọn Olúwa lóhun kó wọn Olúwa gbọ́. Ẹ jẹ́ ká pariwo sí Ọlọ́run kó lè gbọ́. Olúwa fẹ́ràn Nàìjíríà. Nàìjíríà yìí kò síbi tẹ́mi lè sá lọ, Nàìjíríà náà nílùú mi. Àwọn tó ń sá káàkiri ẹbí òní bí tí mo lè sá, ṣùgbọ́n Nàìjíríà yìí, ibẹ̀ ló ń ṣọ̀ fún wàrà, ibẹ̀ la forí mi sọ̀rọ̀ sí. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ìtàn ayé wa yóò yí padà, ògo ayé wa ò ní wọlẹ̀. Ẹ jẹ́ ká kún fún ìbẹ̀rù lákòókò ìtorí pé Olúwa yóò ṣiṣẹ́ ìyanu. Gbogbo àwọn tá a wà nílé, àkókò yìí láti fi mọ Ọlọ́run, gbàdúrà kó jọ́sìn sí Ọlọ́run. Tí gómìnà, tí president àbí gómìnà bá ní kẹ́ ẹ jókòó sílé, ẹ̀yin náà jókòó sílé. Wọn ò fẹ́ kí ìjì burúkú kó jà àbí kí àìsàn kó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ yẹn mọ́, káwa náà wá gbégbèsè àtúnṣe láti inú ilé wa, because tá a bá ti gbégbèsè àtúnṣe, ìṣẹ̀lẹ̀ àbàmì burúkú ò ní ṣẹlẹ̀. Bí pàwọn náà ran gómìnà lọ́wọ́ ni, àwọn president lọ́wọ́ ni. Lórúkọ Jésù yóò dára fún wa, ojú òní tiwa, lórúkọ Jésù ayọ̀ wa ò ní bàjẹ́. Mo gbàdúrà, gbogbo ojú tó ń wò mí, testimony kó wọnú ayé yìí. Gbogbo ibikíbi tí gbogbo àwọn tó ní coronavirus wà, mo rán ọ̀rọ̀ agbára síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Àánú láti òkè wá kó wọnú ayé yín lọ, kó wò yín sàn lórúkọ Jésù. Ìdágìrì ikú kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Gbogbo ẹ̀yin NCDC, ayọ̀ yín kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin task force, lórúkọ Jésù, ìdààmú ayé ò ní dé bá ayé. Gbogbo ẹ̀yin dókítà, lórúkọ Jésù, ibi ò ní ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin aláṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà ní house, lórúkọ ayé yóò ní dàrú. Ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè, ìbànújẹ́ ò ní wọ́n. Ẹ̀yin party leader, lórúkọ Jésù, ayé yóò ní dàrú o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó yẹ fún àtúnṣe lákòókò lórúkọ Jésù dára fún wa. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ayọ̀ wa kó farahàn, ìyanu kó ṣẹlẹ̀. Ó yá, ẹ pè mí sórí ẹ̀rọ yìí tẹ́ bá fẹ́ mọ́ solution. Wọ Jésù ló wà o. Ọwọ́ Jésù ní solution tó ṣẹlẹ̀ yìí wà. Jésù ló ní kọ́kọ́rọ́ solution lọ́wọ́. Ẹ jẹ́ ká tọ̀ ìmọ̀ Kristi lọ, yóò sì ṣe ìyanu. Ẹ jẹ́ ká tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri kí wọ́n gbóhùn àdúrà sí Olúwa yóò gbọ́. 08023290525, 08023290525 tàbí 08037008769, 08037008769. Lọ sórí www.christapostlemiradleministry.org, wo orúkọ chọ́ọ̀chì yẹn, ó yá, tẹ .org pẹ̀lú ẹ̀, ó máa gbé gbogbo message yẹn jáde. Wàá rí highlight káàkiri gbogbo ìlú tọ́lọ́run ti rán mi sí, gbogbo ìlú tọ́lọ́run rán mi sí lọ́wọ́ báyìí tó ń ṣàtúnṣe lọ́wọ́. Mo fẹ́ kó rí gbogbo ẹ̀ lórúkọ Jésù dára fún yín. Orúkọ mi ni Prophet and Dr. Paul Òkìkí Jésù láti ìjọ Christ Apostolic Miracle Ministry Incorporated nílùú Àgbẹ̀dẹ níbí. A ní ẹ̀ka káàkiri, ṣùgbọ́n a lè ṣèṣì báyìí. Gbogbo àwọn ẹ̀ka ta ní Nàìjíríà, ta ní Áfíríkà, ta ní l'abroad, a lè ṣèṣì for now. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ayọ̀ rẹ kò ní bàjẹ́ o. God bless you.